Ẹ wá múra kankan kan lórí Facebook tẹ́ẹ̀jì àgbádùn. Ọdọọdún fìtínà yín ti pọ̀ jù, kí ló dé? Ẹ̀yin kan náà lẹ́ni súfì ọ̀dà, ẹ̀yin lẹ́ni mòlídìí ọ̀dà, ẹ tún bọ́ bí Christmas ní Christmas, ẹ tún ní ọ̀dà. Kí lọ́kàn yín náà? Ṣé ẹ dá sọ̀rọ̀ sáwọn Kírísítẹ́nì dá sọ̀rọ̀ Ramadana ni? Ṣé ẹ dá sọ̀rọ̀ túnú àwẹ̀ ni? Ṣé ẹ dá sọ̀rọ̀ léyà ni? Ewu ló dé mi ní húsùn Ìsìlámù lè mọ́rí yìí tàríkù mọ́ láyà ni. Ẹ̀yin lẹ̀ wá ń pariwo, ẹ má jẹ́ ń jẹ Christmas o, ẹ má mú mi Christmas o, ẹ yà má lọ pọn mi lódò jọ Christmas. Ọlọ́mọdé ń jẹ́ ń jẹ ọ̀tá mi sọ̀rọ̀ rẹ̀ dáná. Ọlọ́mọdé ọmọ fi rẹ̀ ṣépè, ọlọ́mọdé ń jẹ́ ń jẹ ọ̀tá mi, ọ̀rẹ́ rẹ̀ ló sì kọ̀ tí ọ̀dà náà yìí. Ìwọ ló ti jẹ nẹ́mọ̀ tipẹ́ yìí. Ìjọ oníyà rẹ̀ lómi ti jẹ nẹ́mọ̀ kẹ́yìn.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́bẹ̀.
Bọ́ ọba ilé kó ọ̀rá adìẹ rí wọ́n mú kọjá wájú rẹ ni. Ẹnìkan tó wá gé adìẹ falaba falaba falaba. Ó ní ẹ máa fi jẹ ráìsì lọ́wọ́ pé wọ́n ti ní àmọ́ jẹ lásàlátù ọkàn fẹ́ fi para rẹ ọlọ́ǹgan ni ẹ jẹ́.
Ẹ, ó yí láta.
اليوم أحل لكم الطيبات.
Má jẹ́ kí níyẹn ó ní ẹ̀kọ́ pọ̀ kó lè bá a jáde dáadáa. Al-yawma uhilla lakum tayyibatu.
Ẹ bá wa share.
أحل لكم
Wàhálà àwọn Muslim yìí ti pọ̀ jù, wọn ò tí dákẹ́ o.
الطيبات.
Ọlọ́run ni mo fẹ́ sọ di ẹ̀tọ́ fún yín àwọn nǹkan tó dáa nínú Àlùkùránì ló wà.
وطعام الذين أوتوا الكتاب حل لكم.
Ta'amu alladhina utul kitaba hillun lakum. Ẹ̀yin àfẹ́ Èkó, tẹ́ ẹ̀ bá mọ kéwú, ẹ padà lé kéwú.
أوتوا الكتاب.
Bí mo ṣe ń sọ iná yín báwọn kan wí lọ́sùn o. Tọ́lá àwọn dìgbò lu gíga náà ń bẹ lọ́sùn.
Èé o.
Kódà wọ́n ń bẹ ń Bàdàn náà, àbíṣe Dáúd. Wọ́n ń bẹ ń Bàdàn, kí ló kàn yín pẹ̀lú ọdún ọlọ́dún? Law sha'a rabbuka laja'ala an-nasa ummatan wahidatan.
واحدة.
Kọ̀ wọ́lọ́n ni, bọ́bá wọ́lọ́n gbogbo wa Ìsìláàmù la bá máa ṣe. Saudi Arabia, tọ́lọ́n ti ní gbogbo wọn máa ṣe Ìsìláàmù, ṣé gbogbo ẹ ti mẹ́mẹ́ mùsùlùmí?
Láyé.
Ṣé gbogbo wọn ní ń kírun lójoojúmọ́? Dákun, ṣé bẹ́ẹ̀ bá wá kú Mọ́kà yín sọ́dọ̀ máa àlùjánnà? Tẹ́ wá múra sí tí ò ní túmọ̀, ìwọ́n tó ń sì ń kọ̀ǹdẹ́ẹ̀mù oúnjẹ Christmas, wákàtí 5 rí ò pé o.
Bẹ́ẹ̀ni.
Wákàtí 5 rí ò pé o, kí n tiẹ̀.
وطعام الذين أوتوا الكتاب حل لكم.
Àwọn àfáà tí wọ́n bá ń ṣe New Year kò sẹ́rì fún ta ló sọ fún ọ bẹ́ẹ̀? Bí ó bá sẹ́rì fún nú Àlùkùránì, tí ò sẹ́rì fún Nàìjíríà tá a wà yìí, wọ́n á máa fojú ojú ọ̀run kọ chẹ́ẹ̀kì fún yàn. Ṣé ẹ lè fojú ojú ọ̀run kọ chẹ́ẹ̀kì fún yàn? Orí ètò ń burú nù, àdánwò bá nù. Ah, Ọlọ́run sì ní àti ùlá wà àti ùrọ̀súlà wà úlùlẹ̀ amúrí minkum. Oṣù táwọn ìjọba ń lò ó ní January, ọba àpè lóṣù ẹbọ, ebi ló ń fi ń gbowó oṣù.
Ó sú wa.
Ó ṣe pé wọ́n máa sanwó oṣù rẹ mú àràmù. Ẹ no, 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 mi ò tún sẹ́yìn máa gba salary, ẹjọ́ di sáfàrù, ah, ẹjọ́ di rọ̀bìlì àwa salary rí ọkàn rà. Oṣù tí wọ́n lè fi kọ chẹ́ẹ̀kì fún yàn, chẹ́ẹ̀kì lèyàn lè fi sórí ire, chẹ́ẹ̀kì lèyàn lè fi sórí ire. Ọwọ́ wọn á fẹ́ kọ chẹ́ẹ̀kì fún ọ, ọwọ́ ni wọ́n bọ̀ kọ oṣù èwo la wà nísìnyí inú oṣù ojú ọ̀run? Jìmọ́dà sáání, Jìmọ́dà sáání, Muharram, Sọfar, Rọ̀bìlì awa, Rọ̀bì thani, Jìmọ́dà ula, Jìmọ́dà thani, oṣù kẹfà la wà ní oṣù ojú ọ̀run. Wọ́n wá kọ chẹ́ẹ̀kì fún ọ 1616, kí wọ́n 14 14 15 14 15. Àkọ́kọ́ náà o ti dá wàhálà lẹ́ báńkì, wọ́n mọ̀ wá 14 15 kí 16 ti ẹ̀ dá, ó lè ní June ó tó rí gbà. Ayé rẹ̀ sún wájú nù, ayé rẹ̀ ní June tó dáa nù.
Ló bá tán.
Ẹnu kọ́ ọmọ lálàá ni ọmọ wa kàlàkà jákùn tá ọlọ́mọdé rówó ìgbà June, ọlọ́mọdé jẹ́ mi ọbọ̀. Kí ló dé tó fẹ́ para rẹ̀ mi tí ò ní
Fat ẹ̀yin àáfàá mi ò ní wáyé tì.
وطعام الذين أوتوا الكتاب حل لكم.
Ọlọ́run lọ sọ àṣìrà àyàtọ̀ parẹ́. Ó ní ta'amu alladhina utul kitaba
حل لكم.
Àwọn méjìlá fún ní tíra, àwọn Yahudi àtàwọn Nasara, oúnjẹ tí wọ́n bá sè ọlẹ́tọ̀ kẹ́ ẹ jẹ.
وطعامكم حل لهم.
Ta'amukum hillun lahunna, oúnjẹ tí náà ẹ̀tọ́ ni fún wọn. Ah, àwọn bàbá wa, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àdójúkọ wọn, Ọlọ́run má jẹ́ ó parun.
Àmín.
Ládùúgbò wa, àwọn Kírísítẹ́nì kan bẹ ládùúgbò wa. Grandfather wa wá pa á láṣẹ pé ilé àwọn Kírísítẹ́nì mẹ́rẹ̀ẹ̀rin un, nínú ààwẹ̀, a gbọ́dọ̀ máa gbé àásámú lọ ọbẹ̀ àti sàárì. A gbọ́dọ̀ máa gbé ìsínú lọ ọbẹ̀ àti sàárì. Bàbá bàbá wa ló pa á láṣẹ fáwọn bàbá wa.
Ṣé ẹ gbọ́ o?
Wọ́n wá máa gbé e lọ. Láti bíi pé wọ́n ń gbé ìsínú lọ àti sàárì, agé ní ọmọ wọn 12 tí wọ́n di mùsùlùmí.
Kábíyèsí.
Kí lẹ múra sẹ́sì tẹ́ bà nǹkan jẹ́ sí? Ewu lẹ̀sìn kankankan. Ànábì àṣebà ẹ̀yìn abaláyé wàá borí Facebook, wasalatu wasalam ala rasulillah ilkarimi. Níwọ̀n tó lè túwálé àdì àti dàbúwa, wọ́n tó ọmọ tó lè bọ́ọ̀ bá mọ̀ kàkà báyìí ò lè kakúlí ayọ̀ àlíkàbìrú náà.
Akramakallah.
Wàá túwálé àdì àti dàbúwa fún wa. Àwa wí ẹ̀ wá wí wóróworó lẹ́nu. Ẹ má jẹ́ ń jẹ Christmas tí rẹ̀ sì ti wọ́n 52,000 per bag. Ẹ má fi ebi pa àwọn èèyàn, ẹ jẹ́ wọ́n jẹ ìrẹsì. Àwọn èèyàn ń retí oúnjẹ, ẹ jẹ́ wọ́n jẹ ìrẹsì. Kí ló dé wá sí yà ráìsì 52,000? Ah, ó ti di 57, kò parí. À ń bá a lọ́nu. À ń ra àpò ráìsì 100,000 bí à ń bá a bọ̀.
Hey.
Ẹ̀rọ ọlọ́run kan ń jẹjọ tá a wé kó tá a wá mọ̀wé lọ́ba pè mí, ẹ̀ ló ń bolẹ̀ wà? Mo ní mo wà lọ́nà Èkó. À wọ́n ní agbé báàgì ráìsì kan fún mi. Mo ní ẹ má gbé lẹ̀ o. À, ẹ má gbé lẹ̀ o.
Ẹ bá tọ̀ padà.
Ẹ dì ẹ̀yìn kùtù o, wọ́n pè mí bá dẹ́dẹ́ o. Aago 12 òru tí mo dẹ́dẹ́, mo pè á, ó ní mo ti sùn. Mo ní dákú kẹ́mi náà ò lè bá rọrùn sùn, wá já ráìsì fún mi náà. Ní tó ti dowó, ní tó ti dowó, ọwọ́ aláwọ̀ èèyàn ọmọ jẹ́ jọmọ fọlọ́run bí Ọlọ́run ní febi pọ́ bí wọ́n bá gbé fún ọ jẹ́ o. Kọ́ ọ tọrọ rẹ̀ ní ọ̀dá o, kọ́ ọ tọrọ rẹ̀ ní ọ̀dá o. Ẹ̀ ń takò mólídì ní ẹ̀ ń sáàfù ráìsì méjì ní ìsìn fried àti jọ̀lọ́ọ̀fù àjẹsọ́lọ̀ ńlọ́rùn. Bẹ́ẹ̀ lómi bá ti jábọ́ méjì tó dàpọ̀ ní ìsìn tó mú mi sí oorun alẹ́ ti dúró. Ọwọ́ á ní ọmọ wà bíi mólídì àsọ fẹ́ febi pa ni.
Akhlaqul abdalu.
Èèyàn báwọn ìwà tí mú yẹn sórí ire mo fẹ́ sọ. Àkàlà kò lè àbùdá.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ náà ni. Ẹ máa wò pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ oúnjẹ Christmas ni mò ń gbé wá. Bẹ́ẹ̀ ni, gudugudu méje yàyà mẹ́fà ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ oúnjẹ ọdún. Ṣé mo pa ti ṣe Christmas lọ, New Year ń bọ̀. Ṣe rí New Year tó tún ń bọ̀ yìí, tó jẹ́ pé ọdún gbogbo ayé ni, àti oníṣẹ̀ṣe àti Christian àti Muslim. Ẹ lè believe pé àwọn Muslim tuntun ti bẹ̀rẹ̀ sí ní yọwọ́ ní ṣíbí. Wọ́n ti yọ ṣíbí, wọ́n tuntun ti yọ ṣíbí, wọ́n tuntun ti go against ẹ̀. Ẹni sọ̀rọ̀, ẹ̀yin Muslim, kí ló ń ṣẹlẹ̀ sí yín? Ẹ lọ yẹra yín wò. Mo sọ láìka wáàsí tí bàbá yìí ṣe, òun ló jẹ́ kí n gbé wá. Wáàsí yẹn ṣe kí ni ó gbà sí ó mú yes. Ṣé mo pé àwọn Muslim náà ni wọ́n jẹ́ olùdènà fún wa pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation? Wọ́n ní tá a bá gba Yorùbá Nation tán, ẹbọ la fẹ́ máa ṣe. Ẹ jọ̀ọ́, bá mi bí àwọn Muslim yìí léèrè wípé bàbá Akíntóyè, ṣé aláwo ni wọ́n? Sunday ọmọ Adéyẹmọ, ṣé aláwo ni wọ́n? Èmi Lady K, ṣé aláwo ni mí? Àáfà Abdulhakeem, ṣé aláwo ni wọ́n? Kí ni problem ẹ̀yin Muslim alákatakítì? Àwọn ọlọ́bọ̀tà lọ́dún tá a bá gba Yorùbá Nation, òòṣà ló fẹ́ máa ṣe. Ẹjọ́ tó wí Ọlọ́run, ṣé ẹni tó jẹ́ Christian, ṣé èmi tí mo jẹ́ Christian tó jẹ́ pé kò sí ohun tẹ́ lè ṣe, mi ò lè bá wọn sí òòṣà. Mẹlẹ́mẹ́lẹ́ ṣàwọ̀ mẹ́lẹ́ sí Ọlọ́run pẹ̀lú mámóni. Mi ò lè sí Ọlọ́run pẹ̀lú mámóni, mi ò lè ṣe, mi ò dẹ̀ lè dí àwọn tó ń ṣe lọ́wọ́. Ọ̀nà oníkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ibi tá a pé oníkálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni mi ò àwọn ọmọ mi ìkọ̀kọ̀ ni wò lè dìde lọ́la ń sìn kó ló ṣàlòun fẹ́ ṣe. I will never stop him. Ẹ̀sìn bàbá ò gbọ́mọlà, tìyá ò gbọ́mọlà, tọmọ náà dẹ̀ gbàyálà. Ibi tá a pè mí sí nìyẹn. Ṣé àwa jẹ́ wípé wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè Yorùbá, Wọ́n fẹ́ sọ di taláwo, màá dẹ̀ follow wọn up till today. Ẹ̀yin Muslim ìṣàlẹ̀ máa kọ gbogbo nǹkan láyé yìí. Ẹ̀yin lẹ máa kọ eléyìí, ẹ̀yin lẹ máa kọ eléyìí, ẹ̀yin lẹ máa kọ eléyìí. Àdẹ̀rí ìtẹ̀ṣe tó yọrí sí rere tí a lè fi sọ wípé ká tẹ̀lé yín. Àárí ìwà gidi ní ọwọ́ yín tí inú wa lè dùn sí, ta lè fi tinútinú tẹ̀lé yín. Kí ni problem? Kí ni colour àdánwò àwọn mùsùlùmí alákatakítí? Ẹ pariwo, ẹ má jóúnjẹ Christmas, ẹ má jóúnjẹ Christmas. Àwọn tó nímọ̀, tó ní làákàyè, àwọn bàbá ayé jáde, wọ́n ló jẹ Christmas jíjẹ ni. Gbogbo àwọn àáfà tí wọ́n jáde tí wọ́n sọ wípé ó jẹ Christmas jíjẹ ni, gbogbo wọn lẹ gbé ṣépè. Christmas tuntun ti lọ báyìí sìn, New Year ló tún kù díẹ̀ fẹ́rẹ́fẹ́ yìí tí gbogbo ayé máa sọ wípé Olúwa ó ṣe tó mú mi la ọdún 2023 já, tó mú mi bẹ̀rẹ̀ ọdún tuntun pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ẹ̀yin Muslim tuntun ti bẹ̀rẹ̀ lórí social media, ẹ̀ tún jẹ́ kí Facebook sinmi ẹ lọ́dún òòṣà ní oṣù January. Ṣé wọ́n fi ṣe yín ni? Tó bá dẹ̀ lọ tún di gbogbo yín dáadáa, wá bàgbé bẹ́ẹ̀. Ẹ gbọ́, Ọ̀yáwálé, Ṣàngóbùnmi, ọ̀rẹ́ kìíní kan ṣe kìíní kan, oríṣiríṣi orúkọ tó wá láti ìdílé abọ̀rìṣà òun lọ̀pọ̀lọpọ̀ yín jẹ́ tọ́wọ́ bá yín yé sórúkọ mùsùlùmí. Gbogbo yín lẹ ní orúkọ ìṣẹ̀ṣe: Ògúnwálé, Ògúnṣèyí, Ọ̀yábùnmi, Ifáfúnmi, Ifáfúnkẹ́, bẹ́ẹ̀ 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 lọ. Kí ni problem yìí? Ẹ jẹ́ ká yóò sinmi, ẹ jẹ́ kí íńtánẹ́ẹ̀tì sinmi. Ọdún tuntun la fẹ́ lọ wọ̀ yìí. Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gígùn. Ẹ̀ ń jàjà ẹ̀sìn, ẹ̀ ń jàjà rice. Tẹ́yìn bá dé ìṣọdún léyà, ẹ̀ ń pa ẹran yín, ẹ̀ ń gbé, ẹ̀ ń pín káàkiri gbogbo àdúgbò, gbogbo ènìyàn máa bá yín jẹ́. Ẹlòmíì báyìí tí wọn ò bá tí gbé ẹ oúnjẹ ọdún iléyà déwájú ẹ̀, bó ṣe jẹ́ Kírísítẹ́nì tó, kò ní get rẹ̀ for that very day. A máa wá ibi tó ti pa àgbò iléyà kiri ni, tó lè jẹ́ Kírísítẹ́nì ni. Kírísítẹ́nì ò ever bọ́ síta rí kí wọ́n go against ẹran iléyà. Kí ló problem ẹ̀yin mùsùlùmí yìí? Ẹ̀yin lẹ máa sọ wípé Kírísítẹ́nì ò dá, ẹ̀yin lẹ máa sọ pé ṣẹ̀ṣẹ̀ ò dá. Ojoojúmọ́ lẹ fi ń jìjà ẹ̀sìn, ojoojúmọ́ lẹ fi ń pe ogun. Ẹ lọ sinmi, ẹ lọ dákẹ́. Bí mo ṣe rí fídíò lẹ àmọ́ ní màá tún gbélé tírábàyè ọ̀rọ̀ gidi tún lélẹ̀. Ẹ mọ̀ pé ibi tó bá ti sọ̀rọ̀ gidi ní Lady K máa wà. Mi ò bá wọn sí níbi ọ̀tẹ̀, mi ò sí níbi rádaràda, mi ì sí níbi ìranù. Òun mo ṣe tún gbélé wa. Ẹ bá wa bí àwọn mùsùlùmí ọ̀rọ̀ yìí, ẹ bá wa bí wọ́n léèrè tí wọ́n jẹ̀jẹ̀ sí ní gbogbo ojú ayé wọn, tí wọ́n jẹ̀jẹ̀ tó ti torí ẹ̀ sọ wípé torí àwọn ò lè fọwọ́ sí Yorùbá Nation, tí wọ́n ṣe rádaràda bí ọbẹ̀ ọlọ́kà. Ẹ bá wa bí wọ́n wípé ṣé gbogbo àwọn tí wọ́n jẹ̀jẹ̀ Yorùbá Nation, ṣé abọ̀rìṣà ní gbogbo wọn ni? Ìdílé mi sì, ìyá mi pásítọ̀, bàbá pásítọ̀, ṣé ajẹ́ pé òòṣà ló fẹ́ máa sìn ní Yorùbá Nation? Èmi fúnra mi, Jésù Jésù ni màá dé support. Kẹ́ ló fi ọ̀tẹ̀ sílẹ̀, ló fi wà burúkú sílẹ̀. Kùránì tẹ́ ń gbé yóò dá ipò ti dìṣòro sínú ayé ẹlòmíì nínú yẹn, lọ gbé jù sílẹ̀. Láwàní tẹ́ ń wé yóò ti di ọ̀rọ̀ sínú ayé yín. Èyí tó yẹ kẹ́ fi gbọ́ ẹ̀ ní làákàyè mọ́. Mi ò sọ́rì láti sọ because ẹ̀ dójú tì yàn, ẹ̀ báyọ̀ nínú jẹ́. Kọ́ máa jó jẹ Christmas. Ẹ̀yin tẹ́ gbọ́ kọ́ máa jó jẹ Christmas, ìbéèrè ni àsìkò, ok, ká máa sọ pásìkò ọdún lóṣooṣù, èèyàn mélòó lẹ̀ ń bọ́? Èèyàn mélòó lẹ̀ ń fún lóúnjẹ? Ẹ̀yin oníranù, onírọ̀gbò, ẹ̀yin tẹ́ lè dábò ẹ̀dìyẹ lé yín, tẹ́ ẹ̀ sọ fáwọn ẹni ẹlẹ́ni kọ́ máa jó jẹ Christmas. Christmas ti lẹ́ tún ti bẹ̀rẹ̀ rádaràda lórí ti New Year. Ẹ tún ti ní oṣù abọ̀rìṣà ni oṣù January. Ẹ má jẹun, ẹ má mọmi, ẹ má jáde, ẹ má kírun, ẹ má ṣe nǹkan kan, kẹ lórí yín burú bí eégún tí ń léwèrè. Ẹ̀yin ìyá yìí, bàbá àdírin jù bẹ́ẹ̀ lọ lórí ètò tó bá lónìí sọ̀rọ̀ àwọn mùsùlùmí alákatakítí oníjàgídíjà. Tẹ́ bá lọ sórí Facebook, kò sí ìjọkọ̀ tẹ́ bá lórí Facebook, ẹ máa bá àwọn mùsùlùmí yìí tí wọ́n jà ṣáá ni lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Látìgbà tí Christmas ti kù díẹ̀ fẹ́rẹ́fẹ́, oúnjẹ Christmas lọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀ tí yẹn dá wà lálẹ́, tí íńtánẹ́ẹ̀tì ńlá náà lọ láìláìláì. Christmas tútù ti lọ, wọ́n ti jẹ rice Christmas tán, bẹ́ẹ̀ lọ gbéra wọn ṣépè tọmọtọmọ. Àwọn tó sọ pé àwọn ní mọ́ni, àwọn nímọ̀ ọtún yìí sí ti New Year. Òṣì wà lórí yìí, kẹ́ kó ṣì dànù. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹbí náà ní Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ bá mi share lè tẹ́ bá wò mí fún ìgbà àkọ́kọ́, ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Ojú wa rọ́dún o, àárọ̀ pọ̀lọpọ̀ ọdún láyé wa, àní fìbànújẹ́ ṣọdún, àní kágógó ṣọdún, ànírógun àdánìkan gbélé o, láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì aláyọ̀, gbogbo ẹ̀ tá wàràwàràwàrà.
Àjẹbí idán ni. Èyíkéyìí tẹ́ bá ti nífẹ̀ẹ́ sí, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe owó ránṣẹ́ sílùú Nàìjíríà, ẹ lo referral code mi kẹ́ fi ṣẹ́ owó. Ẹ LemFi app, ẹ lọ download ẹ, kẹ́ request fún referral code mi. Is a very good app. Ẹ máa máa rí exchange rate yẹn lójoojúmọ́. Tẹ́ bá dẹ̀ ti ṣe first transaction yìí, á fi wọ̀nyí iye tẹ́ máa ṣe first transaction, tẹ́ dẹ̀ máa gba bonus $30. Ojú òní tiwa. Ẹ ṣe gan. Mo kàn tún ní kí sáré lé gbélé wá ní ṣókí ni. Kẹ́yìn náà ṣe kí ni, kẹ́ bá mi spread ẹ̀. Ojú òní tì yìí. Ire o.
We are literally celebrating giving the greatest gift history has ever known and that history will ever know in the future. Tonight we celebrate and remember that God, in His love for us and in His desire to have a relationship with His people, He sent Jesus to come and pay it all for us. When we think about it, God really is the one and only greatest waymaker there ever will be. Can we just worship thanking God for making a way to Him for eternity for us? Amen?
That's right.